Ìgbádùn léyìí tó lówúra gidi gan ni. Ẹ ṣáà mọ tí mò ń sọ, ẹ mọrú nǹkan yẹn, àṣàlàṣà ọ̀gá mi, ẹ mọrú nǹkan yẹn. Ọkọ mi lédè mo mọ̀ ń pè wọ́n pọ̀ sí mi lẹ́nu gidi gan, mo sì mọ àgbékalẹ̀ Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Pàlándò wọ̀ tí mo bá gbọ́ jìtá, ẹ bá ra àwọn tó moderate orin yìí tí wọ́n tún gbé kalẹ̀ gidi gan, ẹ ṣe báwọn ní originator. Irọ́ ni, aṣọ aláṣọ léegun ń dàbúrà ní tiwọn, àmọ́rú wọn. Yes, Délé Akínbọ̀dé, Délé Ìjìnlẹ̀, èmi àti àjọ lóore ọ̀fẹ́ àtijọ́ ṣe gbogbo ẹ̀ kó lè bá a dùn kí gbọ́gbọ́n lè kán sí i. Tó tún rí bàbá wa ti dóde kí fàájì ó wá ṣe kí ni. Mo kó wá fún yín lẹ́nìí ni ẹ mọ àwọn errand MC Déwálé Àyùbá. Ah. Sọ̀rọ̀ o, ṣé kìí ṣe pẹ́ ń ríro? Ẹ jẹ́ má lọ ríro. Báyé ṣe rí ń sìn ín lẹ́yìn kí ìrara ṣe kí ni ra máa lò bó bá ṣe wá. Ẹ bá lọ fún ní tíńkìn lásán, ojú yìí ń ta mí. A máa yẹ ọ̀rọ̀ ọgbọ́n àwọn àgbà wò lénìí, àjá wa sí bó ṣe ń lọ nígboro. Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ já sí i? Délé Akínbọ̀dé, Délé Ìjìnlẹ̀ in the house. Sọmọ náà tí a jọ ṣe àfẹ̀yí tó bá máa fi wẹ̀, torí pé ẹ̀yin àtìmí àtìmí àtẹ̀yìn gbogbo apátápátá àjọ lẹ́nu ń bẹ̀ ni. Yes. Sugar. Sugar. 4 kọjá ìṣẹ́jú 20, 20 ìṣẹ́jú ni ó lé ìṣẹ́jú ẹyọ kan. 21 minutes past 4. Sáwọn èèyàn tó wálé ọdún tí ń padà àbọ̀ṣẹ̀fẹ́ máa lọ bẹ́ẹ̀ bá despress ń sìn àwọn sọ́ọ̀lẹ̀ ló pọ̀, wọ́n ṣà ń wá Èkó 300, Èkó 250, wọ́n ti ná múrí mówó ńlé.
Gòrò fi kó ọ̀nà gòrò. Gòrò fi kó ọ̀nà.
Yéwà àlèṣà ló fẹ́ yà. Wọ́n ń wá Òṣogbo 150 ẹ rí o. Àwọn ń sọ ọ́ lẹ̀, ẹ ṣá lọ ṣọ́ra yín. Tẹ́gbẹ́tẹ́ lòmíì bá ti délé ọdún, ó yẹ kó lọ tọ́jú owó ọkọ ẹ̀ ní. Ajáfẹ́ ṣáìn bẹ́ẹ̀ ń pàwọ́ tá a wà nílé ọ̀lẹ́ ni wá. Ajáfẹ́ bùgá wa. Àyìn ọ̀rẹ́ mi jẹ́ ẹja lọ ṣe fàájì. Kí mọ̀ kí ọ. Ó dùn.
Súùtì oúnjẹ. Ẹlòmíì tí wàá náwó ọkọ̀ mọ́wó ní àwọn àlà wọn scope àlàyé ọmọ tó ṣẹlẹ̀ ẹ bá ti dán màá lè sẹ́ndẹ̀ padà sí ẹ. Ó dùn. Àwọn olólùfẹ́ wa kan ti ń pè wá ká tó dórí ètò gbémísà ìjìnlẹ̀ alfa ìbólẹ̀ ti dé, ṣé ẹ máa tó débẹ̀ àbẹ́ ti débẹ̀ ibẹ̀ láwa yìí. Bó ti ẹ̀ jẹ́ pé oríṣiríṣi gbogbo wa pátápátá lọ láwọn ibi tá a gbà débì kan. Ṣé kìí ṣe pé ẹ gba nọ́mbà ọmọ níjọ́ ọdún? Ẹ bá fi lè gba nọ́mbà ọmọ níjọ́ ọdún òfégè ní o. Ẹ bá máa padà rí lẹ́yìn ọdún báyìí, yóò ti padà sí nọ́mbà. Níbo lẹ wà? Bros, ẹ̀gbọ́n ń bo lẹ wà? Níbo lẹ mórí pamọ́ sí? Àwa yín gbòòrò àárín yín bo lẹ wà? Pẹ̀lẹ́ tí ń jayé. Èní ní Sátidé ọdún. Sunday ọ̀la ní Sunday ọdún. Àwọn ẹran tẹ́lòmíín sì sún pamọ́ bóyá tí wọ́n bun àbí tán mú wá. A sì ń ráwọn ọ̀rẹ́ wa tó yẹ pé wọ́n pẹran tó sì fẹ́ràn ránṣẹ́ sí wa lánàá. A kí yín. Ẹ ṣe wọn kó àgbàgbé wa pé à ìjìnlẹ̀ gbọ́dọ̀ fẹnu kàn nú ẹran yìí. Ibà. Ibà. Ó wà lára mi lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn. Èmi gan mọ bó ṣe ń ṣe mí, inú mi kàn ń dùn ni. Lẹ́yìn pé wọ́n ti credit ẹ̀, wọ́n ti credit àkáǹtì olúwa ẹ̀. Nọ́tọ̀ǹtì tán bá credit ẹ̀ lèyìn tó múná ara èèyàn dùn. Stroke ò fìtì mi. Lọ́n má jẹ́ ní ẹ̀yin náà ò gbọ́dọ̀ ní. Ẹ bá ti lọ ń ronú jù, anything lè ṣẹlẹ̀. Ó máa ń wú àwọn àìsàn lẹ̀ lọ́kàn èèyàn ni. Ó wà lára yín, kò sí lára yín, ìyẹn owó ni mò ń sọ, ẹ be happy. Ẹ̀yin náà rọ mi sínú ògùn ẹ máa mú. Ọ̀rẹ́ bá ní kílẹ̀ ẹlẹ́ǹ jáyé orí yín náà ni. Ẹ̀yà gbọ́ bó ṣe ń lọ nígboro. Ah. Ní ń tẹ̀sí lára lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn díẹ̀ ni. Kí n wo bẹ́ẹ̀ ṣe wà sí. Ìrònú ò dáa, depression ló máa ń fà, ó máa ń fa hypertension, kódà àwọn ń fa stroke. Ṣé o ti bá wọn fà? Tẹ́ ẹ láìkì nǹkan ọ̀fà, ẹ̀jẹ̀ ń já yín. Ẹ kàn lè ṣàdédé rí lórí fóònù yín jọ́kọ̀ọ́ kàn sẹ́ndí káàdì sí káàdì tẹ́yìn gan ò lóòlù sórí fóònù yín rí. Bí kẹ́nìkan kan wò jù kó kàn mú bí olójú ní aláwọ̀ gírìnì àbí olójú olófèéfèé kàn sẹ́ndí bí oní 4,000 sórí fóònù yín. Ẹ wá ẹ ó kọ síbẹ̀ 4,000 card.
Lè send bíi 115 bíi mẹ́ta, kó tó fi 750 kan lé, bóyá tó fi bí oní 400 kan sí. Ẹ wàá máa wò pé, ah, ta lẹ́ni tí kò ẹ̀ bá wá padà wọlé bóyá láàrin bíi 15 minutes, ó ní, "Hello sir." "Ah, hello ma. Ẹ jọ̀ọ́, mo ṣe mistake send card sí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè send ẹ padà sí mi? Torí ọlọ́ ẹ̀yin kọ́ ni mo fẹ́ send ẹ̀ sí." Tẹ́ ẹ bá dẹ̀ send ẹ̀ sí mi náà, kò sí problem, ṣẹ gbọ́, ẹ má bínú. Bẹ́ẹ̀ bá lójú àánú, ẹ lè send ẹ̀ padà. Bá dẹ̀ wù yín, ẹ lè load ẹ̀, ṣùgbọ́n ẹ ṣọ́ra fún fà, wọ́n máa wọlé sí yín lára díẹ̀díẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ bá load ẹ̀ tí ẹ̀ padà send ẹ̀ sẹ́nìyẹn mọ́, kò ní dà yín láàmú. Ó lè tó bíi 3 weeks after, á kàn pè yín ní, "Hello ma, hello, èmi ni mo ṣe mistake send card sí yín lọ́jọ́ yẹn. Mo dẹ̀ bẹ̀ yín pé kẹ́ ẹ láǹfààní àti send ẹ̀ padà sí mi, ṣùgbọ́n ẹni ẹ̀ lè send ẹ̀, but no problem." But for that náà, mo ṣàmọ̀ pé mi mo ṣe mistake. Ṣé ẹ̀rọ pé èèyàn fẹ́ máa wọ̀ pé èèyàn dáadáa lẹ́ni yìí, ẹ sà, ó ń wọlé sí yín lára bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Pọ̀tọ́ ẹ̀pẹ́ return ẹ̀ padà fún, a máa kí yín ní mẹ́sàn-án ní mẹ́wàá, a máa kí í pé ah, ní Nàìjíríà irú yìí tó kù. Ẹ bá fi lè lọ tẹ̀lẹ́nu ẹ̀, ẹ ti ń gọ́ díẹ̀díẹ̀ nìyẹn o. Ó kù formatting, kó máa format yín nìkan náà lóko, máa format yín ẹ̀ tó bẹ́ẹ̀ gbórí sí i. Ó lè tún sọ pé òun fẹ́ ṣe láwọn orin kan, ẹ̀yà àfúrà. Ẹ̀yin tèmi, two tires up, two tires, ẹ̀yin ọlọ́kadà ni mò ń sọ. Ẹ lè má kó owó àbí fóònù sápò ẹ̀gbẹ́. Èyí tí ò bá tí ìjánu yín tó ń máa ń kówó sápò ẹ̀gbẹ́ àbí sí owó ẹ̀ fóònù ẹ̀sẹ̀gbẹ́, tó ń gọrẹ ẹ̀ nìyẹn o.